Mi ní time. Kásẹ̀tì lè tún dùn. Ah ah. Kásẹ̀tì dùn bàjẹ́. Bàbá record. Why una no call me make I come play this cassette? Ah, ayé wa dà. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ já gbọ́ kásẹ̀tì yìí o. Kásẹ̀tì lè dùn.
Alice.
Ní sùúrù, má ti bẹ̀rẹ̀.
Mọ́tò.
Má ti bẹ̀rẹ̀. Ṣe sùúrù fún ìyá ẹ̀. Jẹ́ sáré ṣe kásẹ̀tì yìí. Àwọn kásẹ̀tì ọ̀hún. Ẹ kálẹ́ o. Bóò ni? Lizzy boring gan. Ṣó gidi ni mo rò bí ó fẹ́ wá fún wa òṣì, ó kàn ṣọ́ọ̀ṣì mẹ́rin. Mi ní time gbogbo shit yẹn. If you want to give me a show, give me a good show. Èwo làwọn show wèrè kó sì lọ́jọ́. So boring, full of lies. Who has time for gbogbo rádaràda yẹn? Tí mo ti ẹ̀rù bóyá a tẹ́rù tí ń bá mi pé a yìí mo máa jẹ gbàgán léni o. Ah, Lizzy fẹ́ wá nà mí o. Aṣọ òṣì náà òṣì náà ni. Gbogbo rubbish.
Mọ́tò náà ń fẹsẹ̀ rìn, náà fi ń rìn, jeep náà ń lò nílẹ̀ Áfíríkà.
Ṣé ń gbọ́ kí
Ẹni tó pè lólè tó pè tó jẹ́ pé ẹni Ọlọ́run gbé dìde. Ó ṣe fàyàwọ́, kò ṣe fàyàwọ́, ó risk ẹ̀mí ẹ̀ náà. Ó lè gan yá ju ẹ lọ. Sọjí ẹlẹ́nu méjì, ó dẹ̀ péré ẹ̀ lá ọmọ ìjọ mímọ́, ọmọ ìjọ èṣù ní ẹ. Sọjí, wàá kẹ́ èṣù ẹ̀ ní agbára Ọlọ́run.
Àmín.
Ẹ máa gbọ́ bí ṣe tó ń yẹ Lizzy ní pé ìran Yorùbá tí ẹ bá kọ́gbọ́n lórí nẹ́ẹ̀tì onítọ̀hún tí ẹ bá.
Wọn náà sọ àgbẹ̀kọ́ náà. Ìwọ náà máa ń bá àwọn èèyàn mọ́ra ni.
Ó gbé mọ́ra kẹ̀.
Ẹ̀ àwọn àti gbé mọ́ra ọ̀tọ̀. Wo ẹ a máa tó bá ti a máa ilé ẹjọ́ tí a bá fẹ́ lọ sí court tó máa ní ìdí mímbẹ̀ pé kí n yọjú tó máa testify against Sàríyù àti Òkété, máa wá testify. Àwọn ọmọ yẹn láàyè wa lọ́wọ́ mi sọ̀rọ̀ Facebook mi. I will say it because nítorí wọn kí n sọ máa sọ.
Èrè fẹ́ ó fẹ́ lè kó.
Ẹ jẹ́ àká Deuteronomy fún Florida.
Lizzy boring gan. Kò tí ì gbádùn.
And it shall come to pass.
That.
Ṣe rí ọmọ tí ò ṣẹ̀ tí ò rò ó, Bíbélì tó kà tó ṣépè, Bíbélì náà ló tó fẹ́ kà tó fẹ́ fi ṣàdúrà yìí. Ṣe ráyé báyìí? Ṣáwọn eléyìí ni kéèyàn mọ ó ti dìtìjú sí gbogbo wọn lára. Mo dẹ̀ ní bí wọn ò bá jáde sẹ̀, ọgbọ́n ló ń lò. Àwọn ẹni tán jìjọ pàǹpá tán fi ń bú Lizzy, ìyẹn ló ń gbé lọ ilé ẹjọ́ lẹ́ẹ̀mẹ́wàá o, tó rà gbọ́ pé wọ́n tó ti gbé ní ìsìn, wọ́n dẹ̀ gba fóònù ọwọ́ ẹ̀.
Wọ́n gbà ó.
Ṣe ráyé?
Ẹ wáyé lóde.
Ẹ wo bí tọ́lọ́run ti ń dá sẹ̀ríà fún wọn.
Àwọn wo?
Ìkà wọn á ń ṣẹ̀san fún kà.
Ẹ tó ṣe.
Àwa ní kò sọ lọ́hùn, kò sí Elédùmarè, kò sábà láyé.
Ó wà, ó wà. Ó ń ṣiṣẹ́ lára ẹ̀. Òun náà ló mú.
Sọjí, wàá fẹnu jẹ, wàá fẹnu mu, Wàá fẹnu ṣu bí àdán.
Àmín àṣẹ.
Kàn jẹ́ pé n tó gbé kalẹ̀ fún ìgbésí ayé àwọn ọmọ rẹ̀, ó ń dùn mí jáì.
Ọ̀rọ̀ rèé.
Àwọn ọmọ ọlọ́mọ wáyé wọn.
Let's keep the love button rolling.
Àrùn kò lè jọjú. Má ṣe o.
Má dárúkọ tèmi lọ síbi ẹ̀.
Ẹ máa gbọ́, ẹ bá ká lọ.
Because thou hast hearkened diligently unto the voice of the Lord thy God.
Wòlíì, pásítọ̀.
You have observed to do his commandment, which God has commanded you these days. That the Lord thy God will set thee, Florida. Ọmọ ẹkọ bíbí o, ẹgbẹ́ o, ẹgbẹ́ ẹfọn káàkiri o, torí ìdí ìpè ẹ máa fọn káàkiri, ẹ ní fọn bí àdúrà káàkiri. That the Lord thy God will set thee on high above all nations on the earth.
Ọ̀rọ̀ rèé.
And all these blessings shall come on thee and overtake thee. For thou hast hearkened unto the voice of the Lord thy God. Florida, ọmọ bíbí inú Elizabeth Anjorin. Blessed shall thou be in the city, and blessed shall thou be in the field. Blessed shall be the fruit of their body, and the fruit of their ground, and the fruit of their cattle.
Àti ẹ̀dúpẹ́ pé gbogbo orí burúkú tó ṣe ń gbà yẹn, o ti wéèvù ẹ̀ padà sórí ara ẹ̀. Ìyẹn náà nice. Ah, àdàbí ń ṣiṣẹ́ lórí ọmọ yìí o. Ó mú yes.
The increase of their kind and the flock of their sheep. Florida, ọmọ bíbí inú Lizzy Anjorin. Blessed shall thou be their basket and their store. Blessed shall thou be when thou comest in.
But nǹkan tó ń fẹ́ kó ṣe gangan kọ́ leléyìí. When are you going to come out to debunk all you said, all your shows, all the people you interviewed, tó máa wá sòótọ́? Ìyẹn gangan ni the main. Gbogbo eléyìí tó ń ṣe long thing ni. Aláwọn tó gbé wá fún interview.
And blessed shall thou be when thou goest out. The Lord shall cause their enemies that rise up against thee to be smitten or smitten before thee. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ Yorùbá kó yé wa dáadáa.
Ọ̀rọ̀ rèé.
Orí Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù ní iwájú.
Did you hear that? Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tó kọjú sí ẹ di ẹni ìkọlù. Kí ẹ rí kó ṣépè fún rẹ. Wow. Ah, Ọlọ́run, mo dúpẹ́ tèmi o. Tó ò bójú mi jẹ́. Ah, Ọlọ́run má jẹ́ kó rí tiwa. Ah, ah, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí fracas. Ẹ jẹ́ gbogbo ẹ̀yin tó ń ṣépè, tó ń lo àdàbí fún yín, ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, kò yí lé yín lórí. Mò ń gbádùn ètò yìí.
Rẹ̀. Florida, ọmọ bíbí inú chapter kí la wà báyìí? Chapter 5 la wà. Florida, ọmọ bíbí inú Lizzy Anjorin. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù ní
Ṣé ẹ gbọ́ báyìí? Ṣé ẹ rí i pé Lizzy ti borí?
Ó bò ó, bò ó náà ni.
Ó borí ọ̀tá. Ẹ mọ̀ pé ọ̀tá nìyí fún arábìnrin. Ẹ jẹ́ gẹ́gẹ́ bí ọ̀tá. Ogun ìdílé ò jà Lizzy o. Ìdílé ọkọ ò jà Lizzy o. Ogun ọ̀rẹ́ ò jà Lizzy o. Ogun orogún àtogun ẹni tá ò mọ̀ Tí ò rí ni rí lẹ jẹ́ fún Lizzy. Ṣó wá rí báyẹn ṣe, Sọjí? Ṣó mẹ́pà kọsílẹ̀ ti wà fún ẹ lọ́dọ̀ Ọlọ́run?
Ó wà fún.
Tí arábìnrin yìí kò ka sáàmù tó jù bẹ́ẹ̀ lọ, tí arábìnrin yìí tí ò bá foríjì ẹ, kò sọ́nà àbáyọ, toró ti yẹ̀yẹ́ ẹ̀ too much, ìwọ àti Dorcas àtàwọn.
Àbí. Hello. Ìyá, ṣé ìyá ògiri sórí yín ò burú? Àbúrò burúkú ni yín ni mà. Ìyá casket ó jẹ́ face front. Èmi ò mà sínú àwọn tí orí burúkú yín máa ń mọ̀. Olórí burúkú tó ń bá sọ̀rọ̀ ní kó fèsì ọ̀. Jẹ́ kó rí ẹ pé o. Má wà o. Àbó ya wèrè, ṣó wọ wèrè, ṣó yẹ ṣó yẹ pò ti ya wèrè.